A kí gbogbo àwa ọmọ Yorùbá àtàtà tí Ọlọ́run Ọba kádàrá kí a máa jẹ́ olódodo ènìyàn yàtọ̀ sí àwọn ọ̀tá Yorùbá. Ọlọ́run sì ní jẹ́ kí ó bàjẹ́ fẹ́nìkọ̀ọ̀kan wa. Ẹ rí ọ̀rọ̀ tí mo fẹ́ sáré ṣàlàyé fún wa kò ju fídíò kan tí ó ń go viral láti àná wípé ọba kan tí wọ́n ń pè ní Semiu Ọláwálé Ògúnjọbí tí Orílẹ̀ of Orílẹ̀ Ifọ̀, tí ó dá bàbá àgbàlagbà kan kúnlẹ̀, tí ó sì ní kí àwọn ọmọ ẹ̀ kí wọ́n máa gbá bàbá náà létí.
Ọmọ yóò ní jèrè. Ẹ̀yin tí a bá ń ṣọ̀tẹ̀, ẹ̀yin tí a bá ń ṣọ̀tẹ̀, ẹ̀ ní jèrè ọmọ. Gbogbo ẹ̀yin tí a bá ń ṣọ̀tẹ̀, ọmọ yóò ní jèrè. Lọ tó bá ti kú omi kọ lọ́mọ nìyẹn. Mo kápá yín, mo ṣòro àti fọlé àti mo kó ọwọ́ mi tó. Ẹ lọ bọ́lí sọ̀rọ̀ kẹ́ lọ sọ sọtọ́ níjọ́ kí náà tó bá bá ṣe lè sọ fún ẹ tí ó gbàgbé tó ní látẹ̀kọ́ ọ̀rẹ́ ẹni tí látẹ̀kọ́ jọ rẹ̀.
Yóò sọ pé ọ̀rẹ́.
Ọ̀rẹ́ ẹni oní látẹ̀kọ́ rẹ̀.
Mi ò yá o.
Oní.
Àkọ́kọ́ ọ̀rọ̀ yìí, mo kàn fẹ́ pe àwọn èèyàn kan ṣàkíyèsí. Gómìnà Ogun State, bàbá wa Dàpọ̀ Abíọ́dún, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́. Mo fẹ́ pè yín sí àkíyèsí lórí ọ̀rọ̀ yìí. Mo fẹ́ pe gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń pera yín ní Yorùbá Nation, tẹ́ ẹ ní ẹ fẹ́ jẹ Yorùbá Nation, Yorùbá Nation, mo fẹ́ pè yín náà ṣàkíyèsí ọ̀rọ̀ yìí. Bákan náà, mo fẹ́ pe àwọn àgbààgbà nínú ìlú, mo fẹ́ pè wọ́n sí àkíyèsí ọ̀rọ̀ yìí. Bákan náà, bàbá wa Ọba Aláké ilẹ̀ Ẹ̀gbá, Ọlọ́run ní jẹ́ kí ó bàjẹ́ fún gbogbo wa. Àkọ́kọ́, látijọ́ tí àwa ti ń gbọ́ ìtàn bàbá wa Aláké ilẹ̀ Ẹ̀gbá, àwọn ni the paramount ruler of Ẹ̀gbá land. A sì rí kí wọ́n ṣe rádaràda báyìí rí. Kódà níbi tí bàbá náà dáa dé, bàbá náà, àkọ́kọ́ ọ̀rọ̀ ẹ̀sìn kò sí ìtó kan bàbá. Kìrìsìtẹ́nì ń ṣe tiẹ̀ lọ ní, mùsùlùmí ń ṣe tiẹ̀ lọ ní, ẹ̀ ní rí kí wọ́n dá sí kankan. Wọ́n ń ṣe ilé ayé wọn. Àwọn bàbá, àwọn tó yẹ ká máa pè lọ́ba nínú ìlú, àwọn nìyẹn. Bàbá wa kábíyèsí Ọba Aláké, Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́ o, kábíyèsí o. Ẹ wá rí ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ yìí, eléyìí tí èmi á yọ ọba kúrò nínú ọ̀rọ̀ ẹ̀ tí wọ́n ń pè ní Sẹ̀mí Ọláwálé Ògúnjọbí, ìyẹn ń ṣọba, torí ọba ò ní máa ṣe rádaràda tí eléyìí ń ṣe yìí. Ẹ wá rí ohun tí mo fẹ́ pe bàbá wa, gómìnà wa, His Excellency bàbá wa Dàpọ̀ Abíọ́dún sí, òun ni wípé àwọn tẹ́ ẹ bá máa gbé adé lé lórí, ẹ máa wò wọ́n dáadáa, kó má lọ jẹ́ onígbó lẹ́ẹ̀ padà máa gbé adé lé lórí. Torí tẹ́ ẹ bá wo Sẹ̀míù Ọláwálé Ògúnjọbí, ẹ rí i pé onígbó ni, torí èèyàn rẹ̀ kò ní hùwà tí Sẹ̀míù ìwù. Kí ni tí ẹni yìí bá ṣe fún ẹ tó wá dákúnlẹ̀? Bàbá àgbàlagbà, mélòó lọ́jọ́ orí ẹ gan? Tó o bá ju bàbá yìí lọ, ìsídàkíwà àti bàbá yìí jọ jẹ́gbẹ́, àbí kí bàbá yìí ju ẹ lọ. Ẹ wá wo ọmọ kékeré tó wá tún lọ ń gbá bàbá yìí létí.
Látẹ̀kọ́ jọ rẹ̀.
Yóò sọ pé ọ̀rẹ́.
Ọ̀rẹ́ ẹni oní látẹ̀kọ́ rẹ̀.
Mi ò yá o.
Oní dá fún ẹ, kò ní dá fún ẹ pọ́rẹ́ rẹ̀ kú náà, a máa sí ẹnìkan kò ní mọ̀.
Ìyẹn tiẹ̀ ti tọrọ ikú fúnra ara rẹ̀. Ìyẹn ti tọrọ ikú, torí ìyẹn ò lè ní àtúbọ̀tán rẹ̀ mọ́ pẹ̀lú ohun tó ṣe yẹn. Now, gbogbo ẹ̀wá tá a wá ń pera wa ní Yorùbá Nation, ẹ̀ ń yẹ Yorùbá Nation, Yorùbá Nation, ẹ jọ, ṣé ohun tá a fẹ́ jẹ Yorùbá Nation lé lórí rèé? Ṣé tí Yorùbá Nation bá dé, ṣé bẹ́ẹ̀ ṣe máa fọwọ́ lágbàwá mẹ̀kúnnù lójú rèé? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pera yín lágbàgbà ilẹ̀ Yorùbá, ṣé tí Yorùbá Nation bá dé, ṣé irú tútẹ́ máa fi àwa mẹ̀kúnnù parí? Torí ọba rèé àkọ́kọ́, ibo lẹ́tẹ̀ tí gbọ́ ká máa sọ pé ọba ló nílùú, ọba ló láṣẹ? Ta ló sọ fún wa bẹ́ẹ̀? Ọba mi àkọ́ bọ́ sórí kíní àánú ọba òun lọ́ba o, ọba ló lè, ọba ló nílẹ̀ o, gbogbo ilẹ̀ ọba ló ní. Ọba bo? Ọlọ́run ọba lọ́ba tó nílẹ̀, ọba tó lè pa ẹ̀yin tẹ́ ẹ pera yín lọ́ba tẹ́ ẹ̀ ní jí mọ́. Àìmọye ọba tí Ọlọ́run ọba ti lù pa. Ìwọ yìí wá ń pè é pé o tún wá ń sọ lẹ́nu. Ẹ̀yin Nigerian Police Force, ọba yìí Semiu Ọláwálé Ògúnjọbí, olórí ilé of Orílẹ̀ Ifọ̀, ó sọ pé ẹ̀yin Nigerian police officer, òun lòun ní àṣẹ yín lọ́wọ́, òun lòun ní kọ́kọ́rọ́ yín lọ́wọ́.
Mi kò lọ bó ti yàn. Mo kápá yín, mo ṣòro. Àti fọlé àti mo kó.
Lọ́wọ́ ẹ ló wà.
Ọwọ́ mi tó. Ẹlẹ́wọ̀n.
Ṣọ́ba ni àbíbálẹ̀?
Mo tí mo retí ni pé mo fẹ́ run ẹlẹ́wọ̀n, máa run ẹlẹ́wọ̀n. Mo tí mo kó.
Ọ fòye lọ ẹ.
Ó lọ ọlọ́pàá, máa run ẹlẹ́wọ̀n.
Ṣé baálẹ̀ ni Wàsíù?
Èmi mo lọ́lọ́pàá Nàìjíríà, máa run ẹlẹ́wọ̀n.
Kò sí ohun tẹ́yìn fẹ́ ṣe. Ó tún wá sọ nínú statement yẹn pé tó tẹ́nìyẹn bá kú, òun á sin.
Òní dá fún ẹ, òní dá fún ẹ pẹ́rẹ́ rẹ̀ kúnà a máa sí ẹnìkan kò ní mọ̀.
Tí a bá wá rí ìgbésẹ̀ tó tọ́, kò sì sí ìgbésẹ̀ kan tó tọ́ ju wípé kí ẹnì yìí ó ṣẹ̀wọ̀n lọ. Àkọ́kọ́, kò sí ohun tẹ́nì yìí fẹ́ ṣe. Irú ìpòwó lóhùn kò lè wà, irú àṣẹ yòówù lówó lò. President wa gan, bàbá wa Bọ́lá Ahmed Tinubu, tí wọ́n jẹ́ president gbogbo ìlú, wọn ò ní dáàyàn kúnlẹ̀ bẹ́ẹ̀ yẹn kán máa ní wọ́n ń gbá a létí. Kábèlè ta sí ẹ̀yin baálẹ̀ lásán tí wọ́n gbé páálí lé lórí tẹ́ pera yín lọ́ba, tẹ wá ní kó máa wá gbá èèyàn létí pé tó bá kú wàá sí. Ìwọ ò ṣe jẹ́ ọṣọ ojú ẹ̀, àmọ́ gbà tó ò jẹ́ ọṣọ ojú ẹ̀, àwọn èèyàn ti rójú ẹ̀. Ọláwálé Sẹ̀míù Ògúnjọbí, èyí tó ṣe yìí ò lè bọ́ ńbẹ̀ o. Òun kò jẹ́ oògùn yòówù kò ní, ó ti kọ àgbákò eléyìí náà. Ó wá ń gbé bàbá oníbàbá ṣépè àtọ̀wọn ẹmọ ẹ̀ àti ìran ẹ̀. Kí náà ṣe fún ẹ?
Ọlọ́tẹ̀ ni ẹ, olórí ni ẹ, ọmọ ẹ ò ní jèrè, alálẹ̀ kò ní gbé ẹ, játijàti rédíò tó bá gbẹ̀yàn rẹ.
Aṣẹ́gun.
Mo sọ ni.
Nítorí oyè kò ṣòye, nítorí pé wọ́n pè wọ́n ń balẹ̀, wọ́n pè wọ́n lọ́ba, torí ẹ̀ ló ṣe wá lọ useless bàbá oníbàbá níta gbangba. Àṣẹ wo ni wọ́n gbélé yín lọ́wọ́? Ṣèbáwọn gómìnà ló dẹ̀ ń fi yín jẹ ọba, àbí Ifá wo ló mú gbogbo yín mọ́? Ṣebí gómìnà ló ń fi yín jọba náà máa wò pé ẹjẹ́ agbádélé wọn lórí, ẹjẹ́ agbádélé yín lórí. Ẹ wá dórí ibẹ̀ tán, ẹ máa wá ṣe rádaràda, ẹ máa pẹ́ ẹ̀yin lẹ́ni ilẹ̀. Ọba ló nílẹ̀ o, kò sí ohun tọ́ba ò lè ṣe. Ọba wo ló nílẹ̀? Bẹ́ẹ̀ lọ́ba máa dúnkokò mọ́ àwọn aráàlú, òun á yọ ẹ́ dànù, òun á mú ẹ kúrò ńbẹ̀, òun á lé ẹ kúrò ńbẹ̀. Ta ni yín gangan? Ẹ̀yin tẹ́ ẹ̀ relevant, councillor ó relevant ju ọba mi lọ. Councillor lásán ó relevant ju ọba mi lọ. So Yorùbá Nation, Yorùbá Nation, gbogbo ẹ̀yin ọ̀gá àgbààgbà nílẹ̀ Yorùbá tẹ́ ń pariwo Yorùbá Nation, gbogbo ẹ̀yin àgbààgbà nílẹ̀ Yorùbá tẹ́ ń pariwo Yorùbá Nation, ṣé Yorùbá Nation ta fẹ́ máa ṣe rèé? Kẹ́ ẹ tún dá wa padà sóko ẹrú ìgbàlódé, àbí àìtí ìbẹ̀rẹ̀ Yorùbá Nation lọ́wọ́n ọba ti ń ṣe rádaràda yìí? Abẹ́mọ̀ pé tí a bá ti ní Yorùbá Nation, tí Yorùbá Nation bá ti bẹ̀rẹ̀, àwọn ọba yìí máa ní agbára ju bí wọ́n ti ní lọ tẹ́lẹ̀. Á wá di pé wọ́n á máa wá sílò lé wa lórí. Kò ṣe ọba yìí nìkan ló hùwà jákujàku yẹn, àìmọye wọn bá mi bẹ́ẹ̀ o. Gbogbo yín náà lẹ mọ̀ wọn bá mi bẹ́ẹ̀ o. Ọba mi kan máa dédédé, á ní ẹ̀hún máa yọ lágbájá ni, òun á lé lágbájá lọ. Ọba mi àkọ́ dédédé, òun á ṣe kinní kan, òun á ṣe gbá, òun á ṣàwo. Ọba mi àkọ́ dédé gbẹ́sẹ̀ lélẹ̀ ẹlòmọ́, ọba mi á gbẹ́sẹ̀ léyàwó níyàwó. Ṣé Yorùbá Nation ta fẹ́ padà sí rèé? Gbogbo ẹ̀yin àgbààgbà nílẹ̀ Yorùbá, bàbá wa Moruf, ọmọ ọ̀dọ̀ àgbà, arababa àròyìn, Ọlọ́run níjó bàjẹ́. Ọ̀rọ̀ yìí kàn yín o, ó kàn yín gan. Ìtẹ́ bàbá wa ṣe sọ̀rọ̀ ìpàápàá tó tún wá ṣẹlẹ̀ lógùn State ní tí mo dẹ̀ mọ̀ yí pé bàbá wa Ọba Aláké ilẹ̀ Ẹ̀gbá, the paramount ruler of Ẹ̀gbá land, bàbá wa Aláké, mo mọ̀ wípé wọn ò ní fold hand lórí ọ̀rọ̀ yìí. Wọ́n gbọ́dọ̀ take proper step lórí ọba arú eléyìí. Sẹ̀míù Ọláwálé Ògúnjọbí yóò tọ́ lọ́ba ẹ̀yọ́ now pẹ̀lú ohun tó ṣe yẹn nísìn. Tọ́wọn aráàlú bá wá dìde, tọ́wá náà wọ́n fẹ́ lọ lu ọba yìí mọ́lé, àbọ̀rọ̀ pé òun lè dá gbogbo aráàlú mú kọ́wá náà wọ́n fẹ́ lọ lù ú mọ́lé bí wọ́n ti lu ọba tí wọ́n lù ní Bàdágìrì lọ́jọ́ kìíní àná, àbí ní Ìgbẹ̀sà, àbí ibo náà ti na ọba àrùn níjọ́ kìíní àná. Gbogbo wa la máa ní àwọn fọwọ́ kan bá wọn fìyà jọba, wọn ṣe kíní kan. Ṣọ́ba yóò ti yẹ̀yà rẹ̀? Ṣé kò ti deserve kan nà? Ṣé kò ti deserve kan wọn aráàlú nà? Tí àwọn ọmọ bàbá yìí bá wá lọ kó àwọn boys wá pé kán lọ na ọba yìí nísìn, gbogbo wa làá máa wá blame àwọn ọmọ yẹn.
Àbí tó bá jẹ́ pé àárín tó lọ lórí social media ní ìsìn àní mọ́ tó bá ṣe tán fi nà ní tí wọ́n ṣe gbé ọba míì, tí wọ́n ní wọ́n lọ gbé ọba, wọ́n lọ jí ọba míì gbé, wọ́n lọ ṣe ká ìwà wèrè tọ́ba míì gan wù ó ju tọlọ́run lọ.
Ọlọ́tẹ̀ ni ẹ, olórí ni ẹ, ọmọ ẹ ò ní jèrè, alálẹ̀ kò ní gbé ẹ, játijàti rédè tó bá gbẹ̀yìn ọdún ẹ.
Aṣẹ́gun.
Mo sọ ni agbá alálẹ̀ fún àdìbí àtìrẹ. O ò ní jèrè ọmọ, o ò ní jèrè aya, o máa tọrọ jẹ ni, o máa tọrọ mu.
Ó ti gbà.
Abúlé ẹ, abọ́mu ẹ, wọn náà máa rọ lọ́wọ́, o máa fọ́ lójú, o máa fọ́ lójú, o máa fọ́ lójú ta. Bẹ́ẹ̀ ló máa
Ìtò ṣe nǹkan, ìtò ṣe nǹkan, má bèèrè lọ́wọ́ ara ẹ̀.
Kó wá gbèjẹ, kó bọ́ ta, kó wá gbèjẹ lójú mi. Kò sí pé kí n lọ tọ́ kẹ́ sọ̀rọ̀ èyí lójú mi o. Ẹni bá bọ̀ kó láyà, kó bọ́ ta lójú mi, kó wá sọ. Ẹni bá bọ̀ pé bàbá lá bàbá ń lọ́wọ́ bàbá lá bàbá mi tẹ̀lé gbó. Kó bọ́ ta, kó wá sọ lójú mi. Wo ẹjẹ́ yìí sọ pé wèrè ẹgbẹ́ akí àbíkẹ́lẹ̀ pè ẹni bẹ́ẹ̀ jẹ òun rèé.
Mi ò wá fi ní òjò ní òjò
Ayé bàbá sọjú mi lóye.
Gbogbo yín ti wá gbàgbé ọtí, ẹ ti gbàgbé ìtàn ọba Fíríáónà, ẹ ti gbàgbé ìtàn ọba Nàmúrúsù. Ẹ wo ohun tí Fíríáónà náà ṣe, ṣé kò padà parun? Gbogbo yín náà máa padà parun ni. Gbogbo ẹ̀yin ọba tẹ́ ẹ bá ní ẹ fẹ́ máa fọwọ́ ọlá gbá àwa mẹ̀kúnnù lójú, ẹ padà parun ni. Torí ẹ, gbogbo ẹ̀yin àgbààgbà nílẹ̀ Ẹ̀gbá, ẹ jẹ́ á dìde sọ̀rọ̀ yìí, eléyìí ò gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀. Gbogbo àwa àgbààgbà nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ á dìde sọ̀rọ̀ yìí, eléyìí ò gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀. Àwọn ẹ̀yin security personnel, ẹ̀yin officer wa, wọ́n ti challenge yín o. Wọ́n sọ wípé òun lòun láṣẹ yín lọ́wọ́, so àwa fẹ́ kẹ́ prove ẹ̀ wrong.
Ẹlẹ́wọ̀n máa rọ ẹlẹ́wọ̀n. Mo tí mo kó.
Ọ̀fọ̀yè lọ ẹ.
Ó lọ ọlọ́pàá máa rọ ẹlẹ́wọ̀n.
Ṣé baálẹ̀ ni Wàsíù?
Èmi mo lọ́lọ́pàá Nàìjíríà máa rọ ẹlẹ́wọ̀n.
Bẹ́ẹ̀ sì lè ṣe proof ẹ̀ wrong ni pé kẹ́ ẹ kọ́kọ́ tiẹ̀ kọ́ lọ tì í mọ́lé náà, kó tẹ̀sí kọ́kọ́ wà nù ilé náà, kó má jáde mọ́. So kọ́lọ́run kó jọ kó má ṣaláì ṣàánú ẹnì kankan wa. Ìyà ò gbọ́dọ̀ jẹ bàbá yìí gbé o, ìyà ò gbọ́dọ̀ jẹ gbé, torí tí eléyìí bá tí ọba irú ọba yìí bá mú eléyìí jẹ, àìmọye ọba ilẹ̀ Yorùbá míì tí ó ti ní òun máa hùwà wèrè míì tí ò dáa. So Ọlọ́run á gbà fún wa. Kò sírun kan yòówù kí bàbá náà ṣe, bàbá náà ò deserve ẹgba àbí kéèyàn nà wọ́n lọ́wọ́ anybody. So bàbá ọba yìí take law into his hand, ó dẹ̀ kó jìyà law, kó face law. So kóun náà wàá rí bí ó ti ń rí. Ẹ̀yin ọlọ́pàá, ẹ gbá bàbá yìí náà létí padà. Ọlọ́run á ṣàánú wa. Sálámù alaykum.